Orúkọ tèmi a máa jẹ́ Ọmọọba Adéfúnṣọ́ Adémígbùjì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì ṣe àṣàwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀. Nígbà tí olóògbé Gbẹ́ngà Adébóyè wà tí wọ́n wà láyé, èmi àti wọn gbà yẹn àjọ máa ń lọ káàkiri. Mo dúró gẹ́gẹ́ bí kí la fẹ́ pe Yorùbá, personal assistant, tó jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Gbẹ́ngà Adébóyè. A sì ti jọ wà, kì í ṣe ọ̀rọ̀ ọdún káṣá ní nígbà tó around 19 fún bí ọdún 9 la jọ wà. Ní around 1999 lèmi àti wọn la ni mo kúrò lọ́dọ̀ wọn kó tó di wípé mo wá dá wà, torí Gbẹ́ngà Adébóyè ìlú mọ̀ká ni. Mo dẹ̀ mọ̀ pé àjọlọ school kan náà ni. Nígbà náà ó senior mi fún a year. 1979 ni Gbẹ́ngà Adébóyè parí. Àwọn kan dìde náà, wọ́n ní ẹni tí ó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, tí ẹni tí ò ní program lórí rédíò, báwo ni máa jẹ alága wọn? Kò ń ṣe program lórí rédíò, kíní kan ṣe kíní kan. Kálukú wọn ṣàṣọ tiẹ̀ láwọn tí wọ́n tún jábẹnu gan lọ́ní lọ́wọ́, àwọn ò lè gbà kíní kan. Yorùbá Broadcaster Association ó ti lọ ká, ó ti lọ fà, àti ní Kano, àti ní Kebbi, àti ní àwọn ilẹ̀ Haúsá tá a ti ní Yorùbá Broadcaster Association tí wọ́n dẹ̀ ti stand well, tá a ti lọ ń ṣe launching wọn níbẹ̀. Àwa ò bá ẹnìkankan jà, àwa ò bá ẹnìkankan bínú, ṣùgbọ́n àwọn kan sì ń bínú. Àwọn ò dẹ̀ wo tẹni tó ń bínú, torí nígbà tí a dá YBA sílẹ̀, Yorùbá Broadcasters Association, tá a dá sílẹ̀, àwọn kan sọ wípé mo fún wọn lóṣù 3, mo fún ẹgbẹ́ ní oṣù 1, mo fún ní oṣù 5. Kálukú ló bọ́lẹ̀ ṣe ń sọ la ń gbọ́. Àwọn kan wà nínú ẹgbẹ́ yẹn nígbà ayé FIBAN, kí n bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn torí wọ́n ti dàgbà tó bí mẹ́ta mẹ́rin báyìí. Àwọn kan wà nínú ẹgbẹ́ FIBAN tó máa rò pé àwọn gbọ́n tán, àwọn mọ̀ tán, ẹ̀yìn ọ̀gá làwọn, wọ́n gbọ́dọ̀ wá máa bọ́ àwọn ni. Wọ́n gbọ́ mi ìfẹ́ dárúkọ mi ti ẹ̀lẹ́ orúkọ kankan dá pẹ̀lú ẹni pẹ̀tù wọ́n mọra wọn. Àwọn tó dẹ̀ jẹ́ ẹmọ ẹgbẹ́ yẹn náà, wọ́n mọ̀ wọ́n. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tí wọ́n ń pera wọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń sìn ẹ́, wọn ò ṣiṣẹ́ takuntakun mọ́ bí àwọn ìgbà tí àwọn Gbẹ́ngà Adébóyè tí wọ́n ń ṣe é. Wọn ò ṣiṣẹ́ yẹn takuntakun mọ́, torí mo fẹ́ sọ nǹkan fún yín. Bí Gbẹ́ngà Adébóyè ṣe lókìkí tó, bó ṣe ní bí àwọn èèyàn ṣe mọ̀ tó, kò lọ sórí rédíò báyìí kó má kọ script. Àwọn nǹkan kan wà tí ó mo fẹ́ pe àkíyèsí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tàbí tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mo fẹ́ pe àkíyèsí yín sí. Tí a bá ṣọ́ra ní àwa Yorùbá, àwọn ọmọ Yorùbá, tí a bá ṣọ́ra kí á múra gidigidi, èdè Yorùbá ń kásẹ̀ lọ díẹ̀díẹ̀ nù o, táwọn èèyàn ò ní máa tó. Ẹ wo èdè Latin, ṣe é gbọ́ mọ́? Èdè ní o, àwọn èèyàn kan ní sọ ń gbà yẹn lọ́hùn o, àwọn èèyàn ò gbọ́ mọ́ o, Latin ò sì mọ́ o. Kéde Yorùbá náà má bàa dirú ẹ̀, ẹjẹ́ á tètè sán ṣòkòtò wa dáadáa. Àwọn àgbààgbà kan wà, àwọn àgbàlagbà kan wà, àwọn ìyálọ́jà ni, bàbá lọ́jà ni, àwọn tó ń dìbò fáwọn olóṣèlú gangan, tó jẹ́ pé mọ̀ọ́kọ́mọ̀ọ́ká wọn kò pọ̀ púpọ̀ lọ títí. Wọ́n fẹ́ gbóhùn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ gbóhùn wọn ní èdè Yorùbá, kí wọ́n ṣe interview ní èdè Yorùbá. A lè máa bá lọ báyìí. Nígbà tí ààrẹ Buhari wà ń bẹ̀, wọ́n grant interview Haúsá ní àìmọye ìgbà ni wọ́n grant interview Haúsá. Bákan náà ni àwọn ààrẹ míì tó ti wà ń bẹ̀, tó jẹ́ pé wọ́n máa ń fi èdè abínibí wọn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ó ṣe wá jẹ́ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọdún kẹrin náà ń lò lọ yìí, tí ó yẹ kí wọ́n ti tó yẹ kí wọ́n ti tó yẹ kí wọ́n ti ṣe kí wọ́n ti grant interview ní èdè Yorùbá pọ́nbélé. Gbogbo àwọn tó máa ń kúrò lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, kò sí ẹnì kankan tí ó fún ní owó tàbí tí ó fún ní nǹkan bí ìjà bí nǹkan kan náà fi máa ń kúrò. Ṣùgbọ́n èmi ni ẹni àkọ́kọ́, I can say it boldly, pé èmi ni ẹni àkọ́kọ́ tí ó jẹ́ pé tí ó pè mí níjọ́ tí mo tó ní pé ká kàn jọ yẹ fúnra wa níjọ́ tìyẹn, tó fún ní owó gidi, tó fún ní owó gẹ́gẹ́ bí ẹni pé má wọrí o, mo gbà yọ̀ǹda, tó dẹ̀ fún ní owó. Àti Gbẹ́ngà Adébóyè o, àti Kọ́lá Ọláwuyì o, àti Tọ́ba Ọ̀pálẹ́yẹ o, ṣẹ́rí iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe. Wọ́n dẹ̀ tún súnmọ́ra wọn náà one way or the other, torí mo fẹ́ sọ fún yín pé nígbà tí Gbẹ́ngà Adébóyè Tó wà ní OGBC, òun ló kọ́ dé OGBC. Ẹ jẹ́ tó wá ṣàṣírí kan fún yín. Àṣírí yẹn kò sẹ́ni tó gbọ́ rí, èmi náà mo máa sọ for the first time. Àṣírí ni pé torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Gbẹ́ngà Adébóyè ni o àti Kọ́lá Ọláwuyì àti Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, gbọ́n mi sí omi ò tó lè wà láàrin wọn. Ṣùgbọ́n ṣẹlẹ̀ jẹ́ sọ̀rọ̀ kan fún yín, tí wọ́n bá ń sọ̀rọ̀ òṣèlú láyé nílẹ̀ Yorùbá, Ìbàdàn number one. Nǹkan tó ń pè ní òṣèlú, ó wà ní Ìbàdàn. Idea FIBAN, Ìbàdàn náà ti bẹ̀rẹ̀ ní idea yẹn ti wá kán tó pe Gbẹ̀ngà Adébóyè sí, kí Gbẹ̀ngà Adébóyè náà tó wá mú ìmọ̀ràn tiẹ̀ náà wá pé ẹni tí wọ́n gbọ́dọ̀ fi ṣe ààrẹ ni. Ṣé wáyé nípa ti Gbẹ̀ngà Adébóyè pé wọn ò lè ṣe kán má rántí ẹ̀? Ha, mo pè yàn ní àkàndá Ọlọ́run. Gbẹ̀ngà Adébóyè, ipa tó fi sílẹ̀ lágbára. Ipa tí Gbẹ̀ngà Adébóyè tó fi sílẹ̀, ó ní agbára gan-an. Ah, for the next 100 years, mi ò pọ́n lè gbà àwọn ọmọ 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 tó wọ́n máa ṣèrántí Gbẹ̀ngà Adébóyè ni. Kọ́lá Ọláwuyì kò use máwọn èèyàn púpọ̀, kò use mọ́ wọn rárá, àfàwọn tó jẹ́ pé wọ́n súnmọ́, torí oríṣi nǹkan làwọn èèyàn ti sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Barrister. Mo kàn wá ń rẹ́rìn-ín torí gbogbo kìíní ìhó ṣẹ̀yìn lójú mi báyìí, gbogbo ẹ̀ ṣe mo wà pẹ̀lú ẹ̀ gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n bí nǹkan tí mo gbọ́ nígbà tí aláyé dé kò fi bẹ́ẹ̀ tánú olóògbé Barrister. Èmi ò rí nǹkan kan tí wọ́n jọ ṣe pọ̀ títà méjì fi dágbére fáyé. Àjọṣepọ̀ wọn ò dán mọ́rán, kò dán mọ́rán rárá, torí ó sì ní lẹ́mìí pé, torí èmi náà dẹ̀ mọ̀ pé tí ó fún wọn tó bá ń target nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni ó máa rí, torí ó sọ ọ́gbà yẹn náà pé lẹ́yìn atótónu lórí rédíò gbogbo ẹ̀ pé chọ́ọ̀chì yẹn ló máa dálẹ̀. Fún àwọn tó ti wá jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ náà, mo kí yín o, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run bá máa wà pẹ̀lú gbogbo wa. A ní ṣe ọ̀rọ̀ sọ, a dẹ̀ ní ṣe ohun fọ̀. Ṣe rí, ẹ má jẹ́ kí a máa jẹ́ kí ó máa jẹ́ àfẹ́mi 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 àfẹ́mi, kò dáa. Ìrànlọ́wọ́ tá a bá rí ṣe fún gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ á ṣe fún wọn.